Apá, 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 ẹ mélòó ni mo pè é?
Ẹ̀mẹ́ta.
Apá, ó dàgbà tó yìí, ó ò ní ṣe lápá. Ó dójú tì mí kákàkiri gbogbo àdúgbò. Àmọ́ bó ṣe wà yìí, ní ti tèmi, èmi ni mo bí ẹ, tèmi dẹ̀ ló máa gbọ́. Mo fẹ́ mú ẹ lọ síbi iṣẹ́ àwọn alápàtà.
Aláwọ̀t?
Ẹ?
Alápàtà.
Ẹ,
Kò lè work o. Kò lè work ni. Ah, kí ni mo ṣe alápàtà? Ṣé ó lè work ni? Kó tó di pé alápàtà ọ̀dọ̀gà, wọ́n kọ́kọ́ máa kiri káàkiri agbolé ságbolé. Èmi tí mo ti di big boy, táwọn èèyàn tí ń wò mí káàkiri inú tẹlifíṣàn, àmì dancer, popular dancer.
Èmi àmú ọ lọ sí jàǹkàrà. Kí ni fẹ́ lọ fi ṣe ń jàǹkàrà? Kí ni wọ́n lọ fi ṣe ń jàǹkàrà? Bí wọ́n ta ẹ̀ ọ́
Ẹ mọ̀ mọ̀, ẹ ti bẹ̀rẹ̀ o, ẹ ti bẹ̀rẹ̀ wàhálà yín o. Ibi náà jọ sọ̀rọ̀ alápàtà, ẹ ń sọ̀rọ̀ jàǹkàrà. Fine, mo ti ní kí wọ́n mọ̀ bá mi sọ̀rọ̀ táwọn èèyàn bá wà mí, torí mo ti ń parọ́ fún ọpẹ tí ń gbọ́rọ̀ dáadáa. Èyí tẹ̀sẹ̀ yẹ kóná ni o. Fún díẹ̀ yìí kò lè work. Ìjó mo fẹ́ máa jó dancer, ìjó ìjó dancer.
Iṣẹ́ wo ló wá fẹ́ máa ṣe gangan báyìí?
Iṣẹ́ ijó tí mò ń jó tẹ́lẹ̀. Girl, I just wan make you rock. Girl, I just wan make you rock. Make you chill like ice water. Mi ò mọ bó ṣe ń gbé body o. This mi na paper. I gonna to do this gonna na paper. Ọmọge o, wine ọmọge o, wọ́n lọ fẹ́ rose nìkan wáyé tọmọ. Ijó ni mo fẹ́ máa jó tí mo fi kọ́ lọ́rùn ẹsẹ̀.
Àwọn náà sọ fún ẹ pé iye tí ń dùn yẹ.
Ijó tí mò ń jó tẹ́lẹ̀ tẹ́ ń wò mí nínú TV tí mo fi dá lẹ́sẹ̀ ní competition, ijó breaking, ijó ẹ̀hẹ́n, mo fẹ́ padà sẹ́nu ẹ̀.
Ijó.
Ẹsẹ̀ ti balance.
Ijó ló fẹ́ máa jó.
Yes sir.
Ooo, fẹ́ máa jọ bírèkì.
Breaking dance.
Ó fẹ́ máa jọ bírèkì. Ní ohun tó jó tó kọ́ lẹ́sẹ̀ ń jọ sí. Mo mọ iye tí mo ná. Arọ tó wà lórí ikú náà kò mẹ́ni tó gbà bẹ́ẹ̀lì òun lọ̀rọ̀ tí. Ó ṣe lójú ẹ̀mí mi o. Tí bá wá bẹ́ẹ̀ ṣe tó bá gbọ́, máa fúnra mi kí ẹ̀ mọ́lẹ̀, máa mú lọ síbi tó ti wẹ̀ àwọn òkú ní mọ́ṣúárì, wà lọ́ máa ṣiṣẹ́ bẹ́ẹ̀.
Ṣé ìlú tàwa yà bí ó kí ìlú èbò?
Ẹ́.
Òkú tí mo fẹ́ máa wẹ̀, ṣé white àbí black tí sápá pa àbí tí frustration pa?
Tílẹ̀ Oòduà yìí.
Nílẹ̀ ìlú ayé.
Ilé Oòduà yìí.
Òkú ilé Oòduà. Ilé ìwé kú Oòduà. Ah! Kò sẹ́ni tó kú ní ìṣẹ̀ṣẹ̀ yìí. Frustration àti sápá ló pa ọ̀pọ̀lọpọ̀ nínú ìlú yìí.
Wọ́n wá yín pọ̀, iná gbé wọn ni.
Àti Mastercraft.
Wọ́n wá yín pọ̀, iná gbé wọn ni.
Kí wọ́n lọ fọ òkú Mastercraft. Ìjọ tẹ̀mí gangan bá kú, wọ́n wà kámẹ́rà last last.
Ẹ bó ṣe máa ṣe gangan ibi tẹ́mi gan tó wù mí lọ́kàn mi lọ ni.
Èmi kò lè wọ́ọ̀kì sẹ́. Èmi kí n wẹ òkú. Mami, one ten strong mi kò lè wẹ̀.
Ẹ ó dà, kó sí wàhálà àtijọ́ kẹsẹ̀ bọ̀.
Olúyọ̀lé TV, Entertainment Headquarter.